Ọmọ yìí kò já rárá. Ẹ wá bá mi ṣe kí ẹ bá mi já kùtùkùtù.
Bá ṣe ń wọra wa yọ àti di tọkọ-tìyàwó. Fún mi ní nǹkan tó máa fún mi nígbà tí a bá ṣèyàwó tán.
Sórí bó ṣe ń mú yẹn, a máa fọkàn tẹ̀.
Bó ṣe ń lọ lẹ́yìn, ó máa tutù sí.
Jẹ́ kó yọ ọmọ ẹ̀, jẹ́ kó yọ ọmọ ẹ̀.
Wọ́n ní irú èmi báyìí ni dókítà sọ̀rọ̀ nǹkan tó ń sọ fún ẹ náà sọ fún. Ọ̀rẹ́ mi, mo máa lọ ronú kú ni o.
Bí ìṣe wà kó sóhun tó lè mú mi ronú láyéláyé tí máa fi kú, inú mi máa máa dùn lọ ni.
Ṣé tí gbogbo ẹ̀ bá ń tàn ẹ́, ṣòfin pé mi ni màá parọ́ fún ẹ ṣá?
Ẹ wò, ẹ má jẹ́ kí n purọ́ fún yín, àfi tí mírèkù bá fẹ́ ṣẹlẹ̀. Wọ́n bí ó ti damage.
Máa fẹ́ mọ̀ pé òótọ́ ni. Ẹ̀yin ẹ̀kọ́ fọkùnrin kan dán mi ò pé kó wá kírun mọ́ṣáláṣí mi. Á sọ fún yín bí àdúrà òun gbà àbí kò gbà.
Ẹ̀fẹ̀ sọ́n jáde máa bẹ sọ̀rọ̀ ìjọ wo ló dé street náà? Àwọn tá wà street, tá tó bá street, à ń sọ nǹkan tó normal fún ẹ.
Èmi tí mo gbẹ bí ẹja koté gan, kùkúmbà tí máa ń gbà, òun rèé bóyá máa ń rí leléyìí.
Ìgbà tó ń gbé kiri yẹn, kọ́mọ yẹn má lọ fún ẹ ní injury o.
Injury ti wà lára already. Ọmọ kan ti jẹ́ ọmọ yẹn rí.
Mo mọ̀ kọ́ ti jẹ́.
Ìgbà tí mò ń fẹ́ bàbá ẹ̀, èèyàn mẹ́wàá ni mò ń fẹ́. Bẹ́ẹ̀ ni.
Tó bá wáyé pé àwọn pastors tó kù ni wọ́n wá sínú ilé yín kọ́, ṣé bí mọ́mì ṣe ṣe sí wa yẹn náà ṣe máa dà wọ́n síta bí ẹran?
Níbo? Níbo ni iná ti jọ?
Wọ́n á ní pé kí iná kó wó lu gbogbo àwọn tá wa.
Iná máa wó gbogbo yín parí, ọ̀rọ̀ máa wó yín parí ẹ̀yin wèrè.
Mi ì tiẹ̀ ronú lọ sí ọkọ àbí fiancé, even boyfriend gan-an, kò sí nǹkan tí mo fẹ́ fi wọ́n ṣe.
Ṣé ní bó ṣe wà yìí, owó tó wà nú ẹ̀ ojú tejò lọ.
Man, you think you're joking with me?
Wo àti Báyọ̀ ẹjọ́ wà that very night ni tó wà happened.
Báyọ̀ Báyọ̀ ìtumọ̀ yẹn tí bá pààyàn ńkọ́, tí bá pààyàn tó jẹ́ pé wọ́n ló mọ̀ ńkọ́, ṣé kò bẹ́ẹ̀ mi ni?